Orí ìkẹjọ ìwé ìhìnrere ti Jésù Kristi bí Jòhánù ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀, orí ìkẹjọ ẹsẹ̀ 36. Ìwé ìhìnrere ti Jésù Kristi bí Jòhánù, Àpọ́stélì Jòhánù bó ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé rẹ̀. A fẹ́ ka ẹsẹ̀ 44. Ó kà báyìí pé, nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Kí n tó tẹ̀síwájú, a rí wípé ọ̀rọ̀ tí Jésù Olúwa sọ ń bì ó pè fún àkíyèsí. Bí ọmọ bá sọ yín dòmìnira. Ta ni ọmọ? Jésù Olúwa wa, òun náà ló ń sọ̀rọ̀ nípa ara ẹ̀. Ó ní bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Kí n tó tẹ̀síwájú nínú àlàyé nínú ẹsẹ̀ yìí, kí ló fà á tí Jésù Olúwa fi sọ̀rọ̀ yìí? Àwọn ìṣẹ̀lẹ̀ kan tàbí àwọn ọ̀rọ̀ kan ó ní àwọn tí wọ́n wà níbi tí Jésù ti ń sọ̀rọ̀ Ọlọ́run, tàbí ká kúkú sọ lọ́nà tààrà wípé àwọn ènìyàn Júù tí wọ́n yí Olúwa wa ká, wọ́n jẹ́ àwọn ẹ̀yà tí wọ́n máa ń fi ọwọ́ gbáyà láti ṣàfihàn wípé kò sí báwọn ò ṣe tó, torí wípé Ábúráhámù ò ní bàbá àwọn, nítorí náà àwọn iṣẹ́ ẹrú. Ṣé bí àwọn kan ṣe ẹ̀sìn gbà wípé ọmọ ẹrú làwọn, ṣùgbọ́n àwọn ọmọ Ábúráhámù wọn làwọn ò ń ṣẹrú fẹ́nì kankan. Òye nípa ọ̀rọ̀ ẹrú àbí nǹkan kan ó yá wọn, àwọn ò ń ṣẹrú fẹ́nì kankan. Òtítọ́ ni wípé àwọn tí wọ́n gbà wípé ẹrú làwọn náà, á náà parọ́, ẹrú ni wọ́n, òdodo ni, kì í ṣe pé wọ́n á parọ́. Ṣùgbọ́n àwọn tá à ń sọ̀rọ̀ níbí, ẹ já wo àwọn àlàyé díẹ̀ kan ṣáájú kí Jésù Olúwa wa tó sọ ohun tó sọ ń bí. Ẹ já wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀ láti ẹsẹ̀ 29 ìwé Jòhánù orí kẹjọ yẹn. Ó ní nítorí náà Jésù wí fún àwọn Júù tí ó gbà á gbọ́ pé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà lí ẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi nítòótọ́. Ẹ jẹ́ á kọ́kọ́ kíyèsí yẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú Bíbélì ọwọ́ wa. Jésù wí fún àwọn Júù tí ó gbàgbọ́. Tí Jésù bá lè sọ bá ń fún àwọn Júù tó gbàgbọ́ wípé ó dìgbà tẹ́ ẹ bá dúró nínú ọ̀rọ̀ mi kẹ́ ẹ tó di ọmọ ẹ̀yìn mi ń tòótọ́, mélòó mélòó làwọn tá a jẹ́ kèfèrí táìsì ẹ ṣe inú ẹ̀jẹ̀ Ábúráhámù, tá a jẹ́ ọmọ bíbí inú Ábúráhámù gẹ́gẹ́ bíi ti ìbí tara, tó ẹ pé nípa ìgbàgbọ́ nínú Jésù làwa náà fi ń sọ pé a bá Ábúráhámù pín ìkógún. Ẹ ká hallelujah o. Tí Jésù bá lè sọ bẹ́ẹ̀ fún àwọn Júù tí wọ́n jẹ́ pé àwọn gangan ìran Ábúráhámù jọ ni wọ́n, a jẹ́ pé kò tí ì sí Kìrìsìtẹ́nì ọ̀hún tó bá lóun jẹ́ Kìrìsìtẹ́nì tó sì dúró lórí pé òun dúró sórí orí ọ̀fẹ́ láì pa ọ̀rọ̀ Jésù mọ́, kìí sọmọ ẹ̀yìn tí Jésù ń sọ ń bì nìyí. Orí ọ̀fẹ́ ó ń kọ́ wa gẹ́gẹ́ bí ìwé Títù ti fi hàn wá ní orí kejì ìwé Títù yẹn. Ẹ jẹ́ á kíyèsí tí orí ọ̀fẹ́ ń kọ́ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe fi yé wa. Ọ̀rọ̀ Ọlọ́run tó sì ń fi yé wa kò fẹ́ ká wà ní òpè. Ìdí nìyẹn tọ́rọ̀ Ọlọ́run Tó fi ń là lẹ́sẹẹsẹ yé wa nínú àwọn ìwé mímọ́ tí à ń kà. Ẹsẹ̀ 11 ìwé Títù orí 2 yẹn, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run ti ń ṣàlàyé fún wa pé nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó mú ìgbàlà wá, tí ó mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti farahàn. Ẹsẹ̀ 12 sọ pé ó ń kọ́ wa pé kí a sẹ́ àìwà bí Ọlọ́run. Ṣé ẹ rí i pé ní tí Jésù sọ náà ni Paul apostoli ń fi ìdí ẹ̀ múlẹ̀ ń bì? So iṣẹ́ tí oore ọ̀fẹ́, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ṣì oore ọ̀fẹ́, wọ́n ti sì túmọ̀, àwọn èèyàn ti pe oore ọ̀fẹ́ ní nǹkan míì tí Bíbélì ó pè lákòókò yìí. Oore ọ̀fẹ́ ń fún wa ní àǹfààní àti agbára láti lè ṣàkóso ẹ̀ṣẹ̀, láti lè sọ fún ẹ̀ṣẹ̀ pé rárá, ò lágbára lórí ayé mi. Nítorí ọ̀fẹ́ wà fún nìyẹn. Ó ní ó ń kọ́ wa pé ká sẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kùfẹ́ ayé, kí a sì máa wà lé àìrékọjá lé òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. N tá à ń pè lórí ọ̀fẹ́ nìyẹn. Orí ọ̀fẹ́ gangan tá à ń pè lórí ọ̀fẹ́, ó ń kọ́ wa láti máa hùwà bí Ọlọ́run. Ìyẹn ni Jésù Olúwa ń sọ ní ẹsẹ̀ 31 ìwé Jòhánù orí 8 yẹn wípé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà lẹ̀yin jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Ó wá sọ lẹ́sẹ̀ tó tẹ̀lé pé ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ìyún ló wá mú béèrè wá, làwọn èèyàn wá ní àá Jésù, ibi tó ń lọ mọ́ lọ bẹ̀rù, mọ́ lọ bá mọ́ gbèrò rẹ lọ bí ọ̀ ń gbé lọ́hùn. Sórí tọ̀rọ̀ òmìnira tó ń sọ yẹn, àwa ò ṣẹrú fún yàn, àwọn èyí ṣẹrú. Àbí ṣe bẹ́ẹ̀ ni tó bá wà lóko ẹrú ní mọ́ nílò pé kẹ́nìkan ó túlẹ̀. Àwọn èyí ṣẹrú o, àwọn èyí ṣẹrú, má lọ gbé ọ̀rọ̀ tẹ́lẹ́lẹ́rú wá. Ẹnìkan kan ò mú asín. Àwọn bàbá wa wọn ò kó a sí abẹ́ ìṣàkóso àwọn nǹkan kan pé bóyá ká máa ṣẹrú fún wọn. Sọ nítorí náà tọ́lọ́lọ́ ẹrú tó ń gbé wá mọ́ gbé wá. Ẹ wá gbèsè tí Jésù Olúwa fún wọn. Àbí Jésù ti sọ fún wa wípé ẹ ó mọ òtítọ́, òtítọ́ ó sì sọ yín dòmìnira. Ẹ wá gbọ́ ìdáhùn tí wọ́n dá Jésù lóhùn. Wọ́n ní wọ́n dá a lóhùn wípé irú ọmọ Ábúráhámù lè àwa ṣe, àwa kò sì ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láé. Ìwọ ṣe wípé ẹ ó di òmìnira. Àlàyé tí mo ti ṣe nìyẹn o. Ẹsẹ̀ tó tẹ̀lé sọ pé Jésù dá wọn lóhùn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín. Nínú ìkẹ́kọ̀ọ́ àwọn onímọ̀ Bíbélì, wọ́n jẹ́ kó yé wa wípé ibikíbi tí Jésù bá ti lo èdè pé lóòótọ́ lóòótọ́, tó pe lóòótọ́ yẹn ní ọ̀nà méjì, pé ọ̀rọ̀ yẹn ó ní agbára ni. Yẹn ni wípé ọ̀rọ̀ yẹn wọ Jésù la. Jésù ń fi bí ọ̀rọ̀ yẹn ṣe níye lórí, bó ṣe ṣe pàtàkì sí tó, ó ń fi hàn. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tí Jésù Olúwa ń sọ, kò sí ọ̀kankan tó jẹ́ èyí tí ò níláárí tàbí tí ó jẹ́ èyí tí ò ṣe pàtàkì tàbí tó jẹ́ àṣàdànù. Kò sí kankan nínú gbogbo ọ̀rọ̀ Jésù Kristi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá wá sọ tó fi lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, wow, ó pè fún ká tún ìjókòjó, ká wá kíyè sọ̀rọ̀ tí Jésù Olúwa fẹ́ sọ ńbẹ̀ pé ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ kan tá ò gbọ́dọ̀ fi ọwọ́ kékeré mú, tá ò gbọ́dọ̀ fi ṣeré. Ẹ wá gbọ́ o. Ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ẹrú kì í sì gbé ilé títí láé, ọmọ ní gbélé títí láé. Lọ́wọ́ àfi wá sọ lẹ́sẹ̀ tí a kà yẹn tí í ṣe ẹsẹ̀ 36 wípé nítorí náà, nítorí pé kíni? Nítorí pé ẹrú kì í gbélé títí láé, ọmọ ní máa gbélé títí láé. Nítorí náà, bí ọmọ tí máa gbélé títí láé, bí ọmọ tó láṣẹ láti gbélé títí láé, bí ọmọ tó lẹ́tọ̀ọ́ Láti ṣàkóso ilé títí láé. Bó bá sọ yín dòmìnira, tó bá fún yín láṣẹ, tó fún yín láǹfààní nínú ilé bàbá ẹ̀, kò sẹ́nìkan tó fẹ́ lé yín kó ń bẹ̀. Ní tí Jésù Olúwa ń sọ nìyẹn. Ọmọ ló lẹ́tọ̀ọ́ sí nǹkan bàbá ẹ̀. Ẹrú ò lẹ́tọ̀ọ́, ẹrú ò lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n ọmọ ló tọ́ sí ohun tí í ṣe tòbí ẹ̀. Èyí ni Jésù Olúwa ń sọ. Ẹrú kò lè ṣe ìrànlọ́wọ́ kan tó gún mọ́, pàápàá lọ́nà sísọ ní dòmìnira, kò lè ṣe fún ẹrú ẹgbẹ́ ẹ̀. Ìyẹn ni wípé ẹrú ò lè sọ ẹrú akẹgbẹ́ rẹ̀ dòmìnira. Mímọ̀ bóyá àlàyé yìí clear sí wa ń bẹ̀. Ẹrú kan ò lè wá kó sọ pé òun tó wá bá ẹrú míì pé òun fẹ́ sọ ẹrú yẹn dòmìnira, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Now, ibi láti kọ́kọ́ kíyèsí wípé àwọn tí wọ́n pera wọn lẹ́rú, ẹ ti mọ̀ wípé gbogbo àwọn tó ń tọsẹ̀ ẹrú wọn ò lè gbélé títí láì, torí Olúwa wa ẹni tó jẹ́ ọmọ ó ti ń sọ wípé ẹrú ò lè ṣe kí ni o, kò lè gbélé títí láì, ẹrú ìgbélé títí láì. Ó ní nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà. Ó túmọ̀ sí wípé bí ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ti wà yẹn tó, kò sáyè tẹrú ń bẹ̀. Ẹ kí hallelujah. Kò sáyè tẹrú ń bẹ̀, torí pé ó wípé ẹrú kì í gbélé títí láì, ọmọ ní gbélé títí láì. Fúndìí èyí, fún àwa náà láti jẹ̀gbádùn Ọlọ́run títí láé, láti jẹ̀gbádùn Ọlọ́run fúngbà pípẹ́, a ní láti dòmìnira. Òmìnira tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ó ṣe pàtàkì, kì í ṣe bó bá wù mí, torí ewu tó wà ń bẹ̀ ni wípé jíjẹ́ ẹrú ó ti fi ààlà sí i fún ẹ̀dá wípé kò sáǹfààní fúnrú ẹni bẹ́ẹ̀ láti gbélé títí láé. Tá a bá fẹ́ gbélé títí láé, ẹ má gbàgbé wípé ilé àgọ́ yìí, àgọ́ ara wa yìí, ó jẹ́ ilé fún ẹ̀mí wa. Ọ̀rọ̀ Ọlọ́run fi ń yé wa wípé ìgbà díẹ̀, gbogbo wa náà la dẹ̀ mọ̀ dájú, ìgbà díẹ̀ la ní láti lò nínú àgọ́ ara ẹ̀. Bẹ́ẹ̀yàn bá lo 100 ọdún láyé, a máa wò pé ó ti dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ tó bá pọ́gọ́rùn-ún yóò ti máa tẹ̀pá. Ẹlòmíì tó bá yá, ẹ mọ̀, ó dá lérí bí kálukú bá ṣe lo ara nígbà èwe. So wọ́n á ti máa tẹ̀pá. Ṣùgbọ́n wọ́n ṣe ẹ̀wá tẹ̀pá o, wọn ò tẹ̀pá o. Tó bá ti tó ọjọ́ orí kan, èèyàn á kúrò láyé. A lè gbé nínú àgọ́ ara ẹ̀ títí láé. Ilé títáyé nìyẹn o. Ìdí nìyẹn, àwa tí a bá ti wá gba ọmọ gbọ́, tí a ti ní ìyè àìnípẹ̀kun gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, ọ̀rọ̀ tí Paul apọ́sítélì sọ yóò wá ṣẹ mọ́ wa lára tó wí pé bí ilé àgọ́ wa ti ayé yìí bá wó, àwa ní ilé kan lọ́dọ̀ Olúwa, èyí tí a kò fi ọwọ́ kọ́. Ẹ ké hallelujah o. Kì í ṣe lé onígun mẹ́rin, kì í ṣe lé oníblọ́ọ̀kù tá à ń gbé lérí ara wọn báyìí, bẹ̀tẹ̀ à ń sọ̀rọ̀ nípa ilé àgọ́ ara wa yìí. Now, ẹrú kì í gbélé títí látà ń sọ ń bì. Jẹjẹ́ mọ̀ wípé bí àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí a ti gba ẹ̀mí ìsọnidòmìnira, bí a ṣe ní àǹfààní fúngbà díẹ̀ nínú ilé àyágbé tayé tá à ń pè lágọ̀ọ́ ara wa yìí, bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ẹrú náà ní àǹfààní nínú ilé àyágbé, torí àgọ́ ara tiwọn náà ilé àyágbé ló jẹ́ fún wọn. Àgọ́ ara ibi tí wọ́n wá ń lọ rèé gbà lẹ́yìn ayé kì í ṣe ibi tí wọ́n ó ti gbé nínú ilé o. Ibo lẹrú máa ń gbé? Ìta ni. Bẹ́rú bá ń gbé ta, ń bo lajá ń gbé? Bíbélì wí bẹ́ẹ̀, ó ní lóde làwọn ajá ń gbé.
Ó túmọ̀ sí pé àtajá àtẹrú, ipò kan náà lọ́lọ́run kà wọ́n sí. Ìta igbó nílé ajá nílé ẹrú. O ní láti kú ònípò ẹrú. O ní láti di òmìnira, torí wípé ewu tó wà ńbẹ̀ ni wípé ẹrú kì í gbélé títí láé, ọmọ ní gbélé títí láé. Ẹ wá já kíyèsí síwájú. Ẹrú ò lè sọ ẹrú akẹgbẹ́ ẹ̀ di òmìnira. Bí wọ́n bá nílò òmìnira, wọ́n nílò ẹlòmíì tí èé ṣẹrú bíi wọn. Ẹni tí èé ṣẹrú, òun ló lè ṣe kí ni o, ló lè sọ wọ́n dòmìnira. Bẹ́rù kan bá wá láti ibì kan tó fẹ́ sọ àwọn ẹrú, tó fẹ́ sọ wọ́n dòmìnira, sẹ́ẹ̀mọ́ tó fẹ́ ṣẹlẹ̀? Àwọn ẹrú wọn á wá di ẹrú ẹrú. Kò tí ì yẹ yín nísìn. Ẹrú ẹrú ni ìyẹn ni wípé wọ́n á tún wọ́n bọ́ kò lọ́wọ́ ìṣèrú àwọn kan. Ẹrú ẹrú náà lọ́wọ́ á tún wá tún jẹ́ ọ̀gá fún wọn sìn. Léè tó túmọ̀ sí pé ẹni tó ṣẹ̀ ń ṣàkóso wọn tẹ́lẹ̀ tó dáa ju ẹni tí wọ́n tún ṣe kíni tí wọ́n bọ́ sọ́wọ́ ẹ̀ lọ. Ẹ jẹ́ mú wá lówe àti àpẹẹrẹ fórílẹ̀-èdè wa Nàìjíríà. À ń ṣèrántí àti àkókò oṣù òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òyìnbó wọ́n wá láti mú àwọn bàbá wa sìn nígbà nì. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé òtítọ́ ni wípé a gbọ́ ìtàn, wọ́n dẹ̀ sọ fún wa wípé àwọn bàbá wa nígbà yẹn rídìí láti pè fún òmìnira. Nígbẹ̀yìngbẹ́yín àwọn òyìnbó yẹn dẹ̀ ṣe kí ni o, wọ́n fún wọn lómìnira. Ṣùgbọ́n ẹ má jà gbàgbé wípé nínú àlàyé mi mo ṣe ṣáájú wípé ẹrú ò lè fún ẹrú ẹgbẹ́ ẹ̀ ní òmìnira. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni wípé ìgbà tí àwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n wà, tí wọ́n gbé ìjọba sílẹ̀, ta ni wọ́n gbéjọba fún? Àwọn ẹrú náà ni. Tó túmọ̀ sí wípé ẹ̀yin ẹrú wọ̀nyí, ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti gbọ́njú, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ara yín, ọ̀dà o, ayọwọ́ kò nínú ìṣàkóso yín, ẹ máa ṣe bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣera yín sí. Tá a bá lè fi ojú wò ó padà sẹ́yìn sìn, àwa ò tí ì sí nígbà yẹn, ṣùgbọ́n a gbọ́ tàn. Dádì mi máa ń sọ, wọ́n máa ń sọ pé ìgbà tó kù díẹ̀ tákòókò òmìnira yẹn ti ń bọ̀, ìgbà tó kù díẹ̀ pé wọ́n ṣe owó kan, wọ́n máa fi dádì máa ń kọrin kan, wọ́n máa ń kọrin yẹn pé wọ́n sọ àwọn olórin kan sẹ́mi, àwọn olórin ayé ìjọ́un, pé wọ́n fi orin kan, wọ́n fi ṣe ètò bíi kéèyàn máa wo pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Wọ́n wá kọrin kan bẹ̀ yẹn pé òmìnira kù sí dẹ̀dẹ̀ a ti ń róye, owó tuntun la ó fi bẹ̀rẹ̀ a ti ń róye, òmìnira kù sí dẹ̀dẹ̀ a ti ń róye, àmọ́ tí ń róye o a ti ń róye, owó tuntun la ó fi bẹ̀rẹ̀ a ti ń róye. So pé ọdún òmìnira ń kù díẹ̀, ọdún òmìnira ń sún mọ́, ní wọ́n ń wò bá ń wí pé nínú ara àwọn ìlérí táwọn òyìnbó yẹn ń ṣe pé ok, á bẹ̀rẹ̀ láti bí wípé owó tẹ̀ ń ná tẹ́lẹ̀ á ṣe kí ni o, á pààrọ̀ ẹ̀ fúnra ara yín lẹ́ẹ̀ fi àwòrán ẹni tẹ́ ẹ bá fẹ́ lẹ́ẹ̀ fi sórí owó yín, fúnra yín lẹ́ẹ̀ máa ṣe owó yín, fúnra yín lẹ́ẹ̀ máa ṣe àwọn nǹkan yín. So ilé ẹni ọkọrin yẹn nígbà náà ló fi wá kọrin yẹn wípé owó tuntun làwọn ò fi bẹ̀rẹ̀, àwọn tí ń róye. Now lónìí tá à ń sọ̀rọ̀ yìí, Nàìjíríà ti gbòmìnira tá à ń sọ nípa rẹ̀ yìí, ọdọọdún kèló, 60 ọdún àtọdún 3 sẹ́yìn. Ẹ jẹ́ n wá bi á léèrè, torí pé mo lè rántí báwa ò tí ì sí láyé nígbà náà, Mo lè rántí pé dádì mi sọ, even mo lè rántí pé bàbá, mo tún ti gbọ́ lọ́dọ̀ ẹlòmíì náà, wọ́n jẹ́ kó yé wa wípé ìgbà òmìnira yẹn, ṣáájú òmìnira àtìgbà tí wọ́n gbòmìnira pé téèyàn bá mọ̀ wípé orílẹ̀-èdè ilé dà báyìí, àwọn àgbààgbà náà wọ́n yọ̀ǹda fáwọn òyìnbó kí wọ́n máa ṣèjọba lọ, kí wọ́n máa mú àwọn sìn lọ. Torí wípé ìgbà náà ṣe kí ni o, ó rọrùn ju àkókò yìí lọ. Ntí Jésù Olúwa ń sọ rèé o. À ń sọ wípé Nàìjíríà, à ń sọ wípé orílẹ̀-èdè yìí ó kún fún onírúurú ọrọ̀ àwọn àlùmọ́ọ́nì. Èèyàn mélòó ló ń jẹ ọrọ̀ àti àlùmọ́ọ́nì yẹn? Ibi ìṣòro wà nìyẹn. Nàìjíríà dá lóòótọ́, Ọlọ́run fún wa ní epo, ó fún wa ní mábù, ó fún wa ní àwọn oríṣiríṣi àwọn nǹkan góòlù, a ní góòlù, a ní sífà, a ní kóòlù, a ní àwọn èédú, a ní àwọn oríṣiríṣi àwọn nǹkan mèremère téèyàn fi sọ̀rọ̀, téèyàn fi ṣe, téèyàn fi ṣòwò, táwọn orílẹ̀-èdè wa ń tà fún àwọn orílẹ̀-èdè míì tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé ńlá. Síbẹ̀síbẹ̀, ǹjẹ́ ọmọ ẹlẹ́ran wa ṣé egun kọ́ là ń jẹ? Kò lè má rí bẹ́ẹ̀ torí wípé kò ṣeé ṣe fún ẹrú láti sọ ẹrú di òmìnira. Alákọ̀ọ́kọ́ òun leléyìí, òyìnbó mú wa sìn ní tòótọ́. Ẹ má gbàgbé wípé òyìnbó fúnra wọn ẹrú làwọn náà sí ẹ̀ṣẹ̀. Ẹ wá má gbàgbé, a sọ fún wa wípé ẹni tí wọ́n nílò tí àwọn ẹrú wọ̀nyí bá fẹ́ di òmìnira ní ẹni tí èsè kí ni o, tí èé sara wọn gẹ́gẹ́ bí ẹrú. Ta wá ní èsè ara wa gẹ́gẹ́ bí ẹrú? Gbogbo ènìyàn tí ń bẹ lórílẹ̀ ayé yìí, ẹrú ẹ̀ṣẹ̀ ni wá. Bẹ́ẹ̀ni wípé ẹni tó bá ń dẹ́ṣẹ̀ òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ó túmọ̀ sí wípé a nílò ẹnìkan tí èé ṣe èèyàn bíi tiwa tóun èé ṣe ẹrú ẹ̀ṣẹ̀ láti wá gbà wá sílẹ̀. Níbí yìí ni a ti nílò Jésù Kristi. Wé Matthew orí 1 ẹsẹ̀ 21. Matthew orí 1 ẹsẹ̀ 21. Matthew orí 1 ẹsẹ̀ 21. Ó ní yóò sì bí ọmọkùnrin kan. Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Èkíní ni wípé tá a bá sọ wípé a gbà yàn là, yẹn ni pé a kó yọ, a gbà kúrò lọ́wọ́ àwọn tó nílà. Níbo wá ní Jésù ó ti gbà wá kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ni? Ó túmọ̀ sí wípé ẹ̀ṣẹ̀ gangan ọ̀gá amúnisìn kan ni tó sọ ní sí oko ẹrú. Yẹn ni wípé gbogbo ẹlẹ́ṣẹ̀ wà ní oko kíni o, oko ẹrú. Ẹnikẹ́ni tó bá fẹ́ bọ́ kúrò lábẹ́ oko ẹrú yẹn, ẹnìkan ṣoṣo tí kìí ṣe ẹlẹ́ṣẹ̀ bíi rẹ̀ ló nílò. Ẹnìkan ṣoṣo ọ̀hún tó sì tí ì wá tí èsì ẹlẹ́ṣẹ̀ bíi tiwa, òun náà ni Jésù Kristi. Lẹ́yìn rẹ̀ kò sẹ́nì kankan mọ́. Ìdí nìyí tó fi sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kò ní ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀yin ènìyàn Ọlọ́run, kì í ṣe ẹ̀ṣẹ̀ tí à ń dá gan pé bẹ́ẹ̀ lágbájá ń parọ́ nítorí pé ó ti ń parọ́, ọ wọ̀ ọ́nà lágbájá torí pé ó ti ń parọ́, ìyẹn kọ́. So ajogún ẹ̀ṣẹ̀ yẹn gangan ni, torí wípé ẹlẹ́ṣẹ̀ ni wá, ìdínú tá a fi ń dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n Jésù wá láti gbà wá kúrò nínú ẹ̀ṣẹ̀, kìí ṣe pé láti gbà wá sínú ẹ̀ṣẹ̀ wa. Hallelujah o.
Bí Jésù bá ní láti gbà wá sínú ẹ̀ṣẹ̀ wa ni, ẹ mọ bí ìbá ti rí. Kì bá dàbí ẹni tó lọ sódò lọ pa ẹja, tó wá fi àwọ̀n kó wá gbé ẹja kúrò nínú odò Kánjí lọ́hùn, ó wá lọ ju ẹja yẹn sí odò òkun. Ẹ dákun, sórí nǹkan kan mú. Ó dàbí ẹni wípé ó kàn ń ṣeré ìdárayá ni. Ṣùgbọ́n ẹni tí ó pa ẹja á mú ẹja yẹn kúrò nínú kẹ́ni, nínú odò, á mú sínú àpò tàbí á mú sínú ibì kan tí ó fi rí mú lọ sílé ni. Jésù ò gbà wá là sínú ẹ̀ṣẹ̀ wa, ó fà wá jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ wa ni. Kò gbà wá kó mú wa kúrò ní ẹ̀gbẹ́ kan nínú ọ̀run àpáàdì kó wá tán fi wá sẹ́gbẹ́ mi nínú ọ̀run àpáàdì. Rárá, Jésù ò ṣe bẹ́ẹ̀. Jésù ò ṣe bẹ́ẹ̀. Jésù fà wá, ó ṣí wa nípò padà. A ti di ẹ̀dá ọ̀tun, a ti di ẹni tó jẹ́ wípé orúkọ rẹ̀, àkọsílẹ̀ rẹ̀, ohun tá a mọ̀ sí, ó ti yàtọ̀ sírú èyí tí à ń fi ń mọ̀ tẹ́lẹ̀, tá à ń fi ń pè tẹ́lẹ̀. Gbogbo àwọn àrímọ́ni tá a lè sọ nípa ẹ̀, ó ti yàtọ̀. Kí ló mú yàtọ̀ wá? N tó mú yàtọ̀ wá ni wípé ibi tí ń gbé, ibùgbé ẹ̀, ó ti yàtọ̀. Ẹ ké hallelujah.
Hallelujah.
Bá a bá nílò òmìnira, òtítọ́ tó dá wa lójú tí a sì gbọ́dọ̀ mọ̀ kó yé wa dáadáa ó ní wípé ẹni tí ò sí lábẹ́ ìsìnrú bíi tiwa, ẹni yẹn ló lè sọ wá dòmìnira. Ẹlẹ́wọ̀n kan tí ẹ jọ wà nínú ọgbà ẹ̀wọ̀n kò lè tú ẹlẹ́wọ̀n ẹgbẹ́ rẹ̀ sílẹ̀, tó kò lè bẹ̀bẹ̀ fún ẹlẹ́ṣẹ̀, kò lè bẹ̀bẹ̀ fún ẹlẹ́wọ̀n ẹgbẹ́, kò lè dúró láti gba ẹlẹ́wọ̀n ẹgbẹ́ rẹ̀ sílẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n sọ sẹ́wọ̀n. Kò ṣeé ṣe. Àbí sẹ́yìn gbọ́rú ẹ̀rí ni? Kò ṣeé ṣe, kò dẹ̀ lè ṣeé ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé a nílò ẹnìkan tóun ò sí nínú ọgbà ẹ̀wọ̀n. Ta wá lẹni náà tí ò sí nínú ọgbà ẹ̀wọ̀n? Òun náà ni Jésù Kristi. Ó nìkan ló ní ẹ̀tọ́, ló dẹ̀ ní agbára láti gbà wá kúrò nínú oko ẹrú. Wọ́n ṣàlàyé fún wa pé oko ẹrú èyí tí a kọ́kọ́ mẹ́nu bà ń bì, òun ni oko ẹrú ẹ̀ṣẹ̀. Fún tosù yìí, ẹ má jẹ́ á gbàgbé, ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ gbọ́dọ̀ sapá láti dòmìnira. Nínú ẹ̀kọ́ wa, ó ti yẹ ká lọ nínú àdúrà. Bóyá ká dúró síbẹ̀ yẹn lénìí, ìkọ́sá máa tẹ̀síwájú níjọ́ mẹ́jọ. Ẹ̀yin èèyàn Ọlọ́run, tí a bá ní ìpòǹgbẹ tàbí èròǹgbà láti di òmìnira, a níṣẹ́ tá a fẹ́ ṣe. Òmìnira kúrò nínú kíni? Kó lè yé wa díẹ̀ bá ṣe ń lọ nínú àdúrà, ẹ jẹ́ á rọra síra wo nǹkan fẹ̀rẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 26. Ìṣe àwọn Àpọ́stélì orí 26. Ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ 17. Ìṣe Àpọ́stélì, Act of Apostle chapter 26 verses 17 and 18. Ó ní èmi ó máa gbà ọ́ kúrò, èmi ó máa gbà ọ́ lọ́wọ́ àwọn ènìyàn àti lọ́wọ́ àwọn kèfèrí tí èmi rán ọ sí nísinsìnyí. Mo ń gbàdúrà pé gbogbo ọkàn tí àwọn èèyàn kan ti mú sìn, Ọlọ́run ó gbà ọ́.
Àmín Jésù.
Jẹ́jẹ́ mọ̀ pé àwa èèyàn àmúra wa sìn.
A ti mú ọ̀rọ̀ bọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ìmúnisìn àwọn òyìnbó là ní ìrírí ẹ̀ lọ́wọ́ báyìí? Ara wa la múra wá sínsìn. A ti wá ti wò ó ṣáájú nínú ẹ̀kọ́ wa pé ìmúsìn àwọn òyìnbó ń gbà yẹn gangan rọrùn ju ìmúsìn tara wa tá à ń ṣe ń sìn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe táwọn òyìnbó gbà yẹn ti ṣe, ebe ẹ rí gbogbo àwọn kinní òpó iná, àwọn gbogbo àwọn oríṣiríṣi àwọn tí wọ́n ṣe, ní tí wọ́n ṣe láti gbà náà ló sì wà ń bẹ̀. Wọn ò dá, wọn ò dá, kí wọ́n máa lọ, kí wọ́n máa lọ, kí wọ́n fi wálẹ̀, wọ́n kúkú fi wálẹ̀. Sáà máa bá yí báyìí. Òmìnira ní, òmìnira ní, òdodo ní, ṣùgbọ́n ẹnìkọ̀ọ̀kan wá wà. So àpẹẹrẹ ló jẹ́ fúngbé ayé wa. Bórílẹ̀-èdè Nàìjíríà ṣe wà, àpẹẹrẹ ló jẹ́ fúngbé ayé wa. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ n ka ẹsẹ̀ 18 yẹn. Ó ní láti là wọ́n lójú kí wọn kí ó lè yí padà. Alákọ̀ọ́kọ́ ó ní pé lílà lójú, ó tún ẹ̀ pé ojú èèyàn. Irú àwọn èèyàn wo ló nílò ìlà lójú? Àwọn afọ́jú ni. Afọ́jú láláìgbàgbọ́, afọ́jú láláìgbàgbọ́, wọn kò mọ̀ṣẹ́ Olúwa. Wọn ò mọ̀ṣẹ́ Olúwa. Afọ́jú tó sì ń fọ̀nà afọ́jú bo la méjèèjì ó jìn sí? Inú kòtò ni. Inú kòtò làwọn méjèèjì fẹ́ jìn sí. A nílò ìlàlójú. Bákan náà, a nílò ìtúsílẹ̀ tá a bá ríra wa. Sẹ́rí nínú àwọn ẹgbẹ́ bíi márùn-ún tí mo kàn fẹ́ rọra sọ fẹ́rẹ́, ẹ jẹ́ nǹkan rọra sọ ká lè lọ gbàdúrà. Alákọ̀ọ́kọ́, a nílò òmìnira kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, torí pé ẹ̀ṣẹ̀ gangan ló lórí amúnisìn pátápátá. A nílò òmìnira kúrò lọ́wọ́ agbára ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, a nílò òmìnira kúrò lọ́wọ́ àwọn alágbára tí wọ́n mú wa sìn nínú ènìyàn gan, ká má sọ tòkùnkùn. Bẹ́ẹ̀ ni, àwọn alágbára kan ń bẹ tí wọ́n fi agbára tí wọ́n fi ṣe kí ni o, tí wọ́n fi tẹ̀lé ẹni ba. A nílò láti gba agbára láti dòmìnira kúrò lọ́wọ́ wọn. A nílò ìlàlójú ìfọ́jú tẹ̀mí ẹlòmíì. Àwọn pé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó ṣe. Bó tilẹ̀ jẹ́ pé a lè lọ jìnnà nígbọ̀bẹ̀, a máa tẹ̀síwájú ńgbà tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. A nílò òmìnira, ìyẹn ni wípé a ní láti kúrò nínú òkùnkùn ká bọ́ sínú ìmọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa òun náà ní òkùnkùn yí wa ká. Ẹ sì lè rí kà nínú ìwé Àìsáyà orí 60 ẹsẹ̀ 2 tó sọ pé kíyèsí, òkùnkùn biribiri bo àwọn ènìyàn. Tó o bá ríra rẹ nínú òkùnkùn, jọjọ́ mọ̀ pé o nílò ìmọ́lẹ̀. Ẹ já fi ilẹ̀ bá ń lónìí torí pé ọ̀nà wa jìnnà dáadáa tẹ́lẹ̀, ọ̀nà wa jìnnà, a lè parí ẹ̀. Bó la ṣe fẹ́, bó la fẹ́ ṣe. Ìrìn àjò oṣù kan míì la tún bẹ̀rẹ̀, oṣù òmìnira rèé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó ṣe ẹ̀rí gbà. Ká tó tẹ̀síwájú, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ o pé mo ṣe ẹ̀ ní àǹfààní láti tún lè ṣe ẹlẹ́rìí oṣù òmìnira ti ọdún yìí. Gbé orúkọ Ọlọ́run ga torí pé ìfẹ́ ọkàn Ọlọ́run ó ní láti sọ ọ́ dòmìnira. Bí Nàìjíríà bá a ṣe ń ṣe ìrántí ọdún òmìnira, mo ti bi wá léèrè nínú ẹ̀kọ́ wa wípé tá a bá fẹ́ sòótọ́ fúnra wa, ṣé Nàìjíríà dòmìnira lóòótọ́? Bí Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ nípa wípé bóyá wọ́n dòmìnira, pé wọ́n gbòmìnira kúrò lọ́wọ́ òyìnbó, ṣé àwọn òyìnbó jáwọ́ lẹ́yìn ọrùn? Ṣé jáwọ́ lè wọ́n já ìkànnà lẹ́yìn ọrùn wa? Ṣé wọ́n jáwọ́ lẹ́yìn wa? Now, ìwọ náà nílò òmìnira. Bí Nàìjíríà bá a ṣe ń sọ pé àdòmìnira, ó di 60 ọdún àtọdún 3 lénìí tí Nàìjíríà gbòmìnira. Bẹ́ẹ̀ ni, bí 60 ọdún yẹn ṣe wá wà, kí ọmọ 60 ọdún kó wà, kó tún máa béèrè pàǹtì lọ́wọ́ bàbá ẹ̀, kó tún máa béèrè oúnjẹ lọ́wọ́ bàbá ẹ̀.
Kó tó máa yáwó tí ó fi ra oúnjẹ lọ́dọ̀ bàbá ẹ̀. Sẹ́mi pọ́ ọmọ kọ́mọ lèyùn? Sẹ́mi pọ́ ọmọ tí ò kú, ọmọ tí ò kú ò láràrá, kò kú, kò fail, kò sì kú òun kíláàsì kan náà? Sẹ́mi pé nírú ọmọ yẹn, ṣé kìí ṣe bẹ́ẹ̀ náà nìwọ náà rí nípa ti tẹ̀mí? So o ti dòmìnira. O nílò láti dòmìnira nípasẹ̀ agbára ẹnìkan ṣoṣo, èyí tí kìí ṣe ẹrú bíi tiẹ̀, tí kìí ṣe ẹrú bíi tèmi. Agbára ta ni ẹni náà? Agbára Jésù Kristi. Nípa agbára ikú àti àjíǹde ti Jésù Kristi. Jésù Olúwa, sọ mí dòmìnira, sọ mí dòmìnira. Jésù sọ nínú ẹsẹ̀ kíkà wa, ìwé Jòhánù, ìwé ìrere ti Jésù Kristi nínú àkọsílẹ̀ ti Jòhánù, orí 8 rẹ̀, ẹsẹ̀ 36, 36, tó wípé bí ọmọ bá sọ yín dòmìnira, ẹ ó dòmìnira nítòótọ́. Bí ọmọ bá sọ yín dòmìnira, ẹ ó dòmìnira nítòótọ́. So ó ti dòmìnira. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun náà ló jẹ́ wípé wọ́n sì wà lábẹ́ ìsìnrú. Púpọ̀ wa lè ṣe tó wù wá nínú ọkàn wa. Nǹkan túláàsì, agbára ẹ̀ṣẹ̀ ló ń kọ̀ǹtró ẹlòmíì. Ó wà ní abẹ́ ọ̀gá tí ò lè kọ̀rọ̀ sí lẹ́nu ló wà. Ṣé wọ́n ti dòmìnira? Ságbára Jésù Kristi ń kọ̀ǹtró ayé ẹ? Ṣé kìí sagbára ẹ̀ṣẹ̀ ló tó ń kọ̀ǹtró ayé ẹ? Bágbára ẹ̀ṣẹ̀ bá tó ń kọ̀ǹtró ayé ẹ, ìdí nìyẹn tí Bíbélì wípé ẹlẹ́ṣẹ̀ ni a fi ìṣẹ́ fún, kónú ó lè máa dààmú ní gbogbo ọjọ́ ayé wọn. Ní tí Bíbélì wí nìyẹn. Ó ní ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún ká lè máa dààmú àti kí wọ́n lè máa ṣiṣẹ́ fún ẹlòmíì jẹ, kí wọ́n lè máa ṣiṣẹ́, kán máa kórè làálàá wọn jọ fún ẹlòmíì tí ó lò ó. Ẹlẹ́ṣẹ̀ la fi ìṣẹ́ fún. Tó o bá sì tún wà lábẹ́ agbára ìṣàkóso ẹ̀ṣẹ̀, ó wà nínú ìdè tó ní láti dòmìnira. Sọ fún Jésù wípé, Olúwa, mo nílò kó sọ mí dòmìnira lónìí. Jésù, sọ mí dòmìnira. Bá a ṣe ń bẹ̀rẹ̀ oṣù òmìnira lórúkọ ti Jésù Kristi, mo ń gba òmìnira tèmi, mo ń gba òmìnira tèmi. Gbogbo bí tí Èṣù ti tún fi àrékérekè mú mi sìn, gbogbo bí tí Èṣù ti tún fi àrékérekè fi mí sí abẹ́ ìtẹ̀lóríba, lórúkọ Jésù, mo ń gba òmìnira lónìí. Gbàdúà. Mo ń gba òmìnira lónìí, mo ń gba òmìnira lónìí. Mo ti ṣàlàyé síwájú wípé kò ṣeé ṣe fún ẹrú láti gba ẹrú ẹlẹgbẹ́ rẹ̀ sílẹ̀. Mo ṣàlàyé nípa àwọn tí wọ́n gbà wípé ọmọ ẹrú làwọn. Mo sọ fún wa wípé wọn ò parọ́, òdodo ni, ọmọ ẹrú ni wọ́n. Bẹ́ẹ̀ tí wọ́n gbàgbé pé àtẹrú àtọmọ ẹrú, ẹrú náà ń gbogbo wọn. Kò wá sẹ́nìkan, kò sẹ́rú kan tó lè gba ẹrú ẹgbẹ́ rẹ̀ tó lè sọ́dọ̀ òmìnira. Gbogbo fámìlì ẹrú, ẹrú náà ni wọ́n. Bẹ́rú bá wà nílé olúwa ẹ̀, tó bá wà níbì kan, bẹ́rú bá bímọ, ọmọ tẹ́rú bí ẹrú náà ni lọ́mọ yẹn náà. Àtọmọ àti bàbá, bàbá ẹrú ẹrú ni, ọmọ tẹ́rú bí ẹrú ni, ìyá ẹrú ẹrú ni. Nítorí náà, ó nílò ẹni tí ó sọ ọ́ dòmìnira. Ẹni náà ní Jésù Kristi. Jésù, wọnú ayé mi lọ. Mo fi ayé mi, mo fi fún ọ. Mo fi ọkàn mi fún ọ. Sọ mí dòmìnira. Ọ̀pọ̀lọpọ̀ lómìnira láti ṣe tó wù wọ́n. Ẹ wo bá a ṣe tó ṣọ́ọ̀ṣì níjọ́ Sunday. Ọ̀pọ̀lọpọ̀ afẹ́fẹ́ ayé yìí ló ń gbá wọn káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbádùn ayé, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n fi lè gbádùn ayé wọn, wọn ò rìn, torí pé wọ́n ti kọ orísun òmìnira tòótọ́, wọ́n ti fi sílẹ̀. Jésù Olúwa wípé bí ọmọ bá sọ yín dòmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Kí ló dé? Ó sọ ní ẹsẹ̀ tó ṣáájú ẹsẹ̀ yẹn ká tó dẹ́sẹ̀ yẹn, ó wípé ẹrú kì í gbé ilé pẹ́, ọmọ ní gbélé pẹ́. Olúwa, mo gba agbára tó ń sọ ní dòmìnira lásàlẹ̀ yìí. Agbára tó ń sọ ní dòmìnira, mo gbà lásàlẹ̀ yìí.
Agbára tó ń sọ ní dòmìnira, mo gbà lásàálẹ̀. Jésù Olúwa, ìwọ tó ń sọ ní dòmìnira, mo gbà ọ́ gbọ́, mo gbà ọ́ gbọ́, mo gbà ọ́ láàyè nínú ọkàn mi. Wọnú ọkàn mi, wọnú ọkàn mi, wọnú ọkàn mi, wọnú ọkàn mi. Mi fẹ́ kó o kàn máa fàkókò rẹ ṣòfò nínú àdúà. Òdodo ọ̀rọ̀ Ọlọ́run yìí, gbàgbọ́, ìní ó fún ọ ní ìdáǹdè pípé lẹ́mìí àti lára, létò ọrọ̀ ajé àti lóhun gbogbo. Inú ayé tá a wà yìí, ayé agbára láyé tá a wà, ayé agbára láyé tá a wà. Mi ì ní parọ́ fún yín, ayé agbára láyé tá a wà. Bí wọ́n ò bá jára rẹ gbà kó o di òmìnira, wọ́n á tẹ̀ ọ́ lórí ba, wọ́n á tẹ̀ ọ́ mọ́lẹ̀, wọ́n á sọ ọ́ di ẹni tí ò wúlò fúnra ẹ̀ gan, kásẹ̀ mọ́ sọ pé ó wúlò fún yàn. Bó ti wù kiri àjò rẹ kó gùn tó, kò ní wọ́n lára láti fà ọ́ padà, láti sọ ẹni gíga rẹ, láti sọ dẹni ilẹ̀ pátápátá. Jésù Olúwa, mo gbà ọ́ láàyè nínú ọkàn mi, wá jọba, wá jọba, wá jọba. Olúwa, mò ń ní ìrírí òmìnira, oṣù òmìnira la wà yìí. Mò ń ní ìrírí òmìnira. Arúgbó ọjọ́, Ọlọ́run tó ní ẹ̀mí mi, lórúkọ ti Jésù Kristi, mo nílò òmìnira. Mi ìmọ̀ àwọn bí tó ti nílò òmìnira, àwọn bí tó ti ń ṣàkíyèsí wípé ó dàbí ẹni wípé ó wà lábẹ́ ìmúnisìn èṣù, ó wà lábẹ́ ìmúnisìn ọ̀tá. Bóyá òun kíyèsí wípé o nílò òmìnira, àwọn ibo ló ti nílò òmìnira? Sí àlàáfíà rẹ ni, sí ìlera rẹ ni. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, lórúkọ ti Jésù Kristi, mo dòmìnira. Òmìnira èyí tí a fi fún mi nínú Jésù Kristi, mo gba òmìnira náà. Ó ní bí ọmọ bá sọ yín dòmìnira, ẹ ó dòmìnira ní tòótọ́. Bí Jésù bá sọ ọ́ dòmìnira, ó dòmìnira ní tòótọ́ ni Jésù wí. Olúwa, mo fẹ́ ní ìrírí òmìnira ní tòótọ́. Jẹ́ kí n ní ìrírí òmìnira ní tòótọ́. Gbogbo bí táyé mi ti ń ṣàfihàn ṣàfijọ wípé ìlómìnira ní tòótọ́, Olúwa gbà mí lónìí, Olúwa gbà mí. Gbogbo agbára tó mú mi sìn, lórúkọ ti Jésù Kristi, Olúwa gbà mí kúrò lọ́wọ́ wọn. Gbogbo agbára, gbogbo ìmọ̀ òkùnkùn, gbogbo iṣẹ́ àìrí tó sọ mí sínú ìgbèkùn, lórúkọ Jésù Kristi, mo gba orí ọ̀fẹ́ láti dòmìnira kúrò lọ́wọ́ wọn. Gbàdúà, gbàdúà, mo gba agbára. Ipò tó bá wù wá láti lè gbàdúà, bá a bá tanra wa, tá a bá tanra wa jẹ tán, ńgbọ̀ bá yá, yóò yé wa wípé ọjọ́ ayé wa ó ń jó lọ bí iná àbẹ́là, ó ń jó lọ, ó ń yọ́ lọ díẹ̀díẹ̀. Jésù wípé bí ọmọ bá sọ yín dòmìnira, ẹ ó dòmìnira ní tòótọ́. Jésù sọ mí dòmìnira. Mo fẹ́ ní ìrírí òmìnira ní tòótọ́. Kìí sòmìnira àfẹnusọ, ṣùgbọ́n òmìnira ní tòótọ́. Olúwa, mo fẹ́ ní ìrírí òmìnira ní tòótọ́. Òmìnira láti lálàáfíà, láti lè jẹ lákòókò tó wù mí, láti lè mu lákòókò tó wù mí, láti lè jáde lákòókò tó wù mí, láti lè so ohunkóhun tó wù mí nígbàkigbà tó wù mí. Òmìnira tó ń fúnni ní ìfọ̀kànbalẹ̀ wípé lẹ́yìn ayé ọ̀run dájú, ibi ìyè dájú. Má gbòmìnira náà nírọ̀lẹ́ yìí lórúkọ Jésù. Gbàdúà. Yóò ti pẹ́ tó ká máa fi àdúrà àwọn tí wọn ò ka ọ̀rọ̀ ara wọn sí nǹkan kan, ká máa fi ṣe àwòkọ́ṣe pé ọ̀sẹ̀ bí lágbájá náà gbàdúà, bẹ́ẹ̀mi náà bá gbà kò sí yọnu.
Orí tẹ́ gbé wáyé ó yàtọ̀ tọ̀. Bóyá ẹni tí wọ́n wò pé kó gbàdúrà yẹn, bóyá òun wá wòran láyé ni, ṣé wọ́n mọ̀? Bóyá wá wòran, bóyá ọ wá ṣàkíyèsí, ọ wá kàyé àwọn tí wọ́n wá lògo láyé ni. Tí wọ́n bá mọ̀ pé wọ́n wá lògo láyé ni, ò ní farawé. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ tó fi mí sínú ìdè, tó fi mí sínú ìgbèkùn, mo gba agbára tó ń sọni dòmìnira lọ́dọ̀ Jésù lónìí. Mo wọ inú ibú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ. Mo sọ pé lórúkọ Jésù Kristi, mo túra mi sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo agbára ìrí tó sọ mí sínú ìdè. Nítorí pé Jésù òun ni ẹni tó tó láti sọ mí dòmìnira. Mo wá òmìnira rẹ̀ wá lónìí nírọ̀lẹ́ yìí. Mo ń dòmìnira. Fẹ́nu rẹ jẹ́wọ́ rẹ̀ kí n tó gbàdúrà lé. Mo ń dòmìnira nírọ̀lẹ́ yìí lórúkọ Jésù. Mo ń dòmìnira nírọ̀lẹ́ yìí. Mo ń dòmìnira nírọ̀lẹ́ yìí lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó mú mi sìn, wọ́n dá láì lágbára mọ́ lórí ayé mi. Àṣẹ tí ọwọ́ amúnisìn ń lò lórí ayé mi látòní lọ, kásẹ̀ náà kó bọ́ sọnù. Gbogbo ọwọ́ tó mú ní sìn, gbogbo ọwọ́ tó ń fi mí sí ipò tí ò tẹ́ mi lọ́rùn lórúkọ ti Jésù Kristi, gbogbo ọwọ́ náà kan dá láì lágbára mọ́ látòní lọ. Kí ló lè dí ọ lọ́wọ́ tó fi ní gbàdúà? Àwọn agbọ̀n wo ló fi ti fẹ́ dòmìnira? Bẹ̀rẹ̀ sí ní kà wọ́n. Ẹ mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. A dẹ̀ ní odidi oṣù kan láti ṣe ìrántí òmìnira. A ó dẹ̀ máa sọ̀rọ̀, a ó dẹ̀ máa gbàdúrà lórí òmìnira. Gbogbo àwọn agbọ̀n wo ni wọ́n ti nílò òmìnira? Sọ wọ́n láàrin ìṣẹ́jú kan. Mo nílò òmìnira lágbọ̀n báyìí. Bóyá létò ọrọ̀ ajé, ètò ìṣúná, ètò ìlera, nínú okòòwò àtohun gbogbo tó ń ṣe. Èmi ò mọ gan bí tí wọ́n ti nílò òmìnira. Òmìnira tí wọ́n nílò lè yàtọ̀ sí tẹ́nì kejì rẹ nílò. Má fi tẹnìkan, má fi béèrè òmìnira tiẹ̀. Ibi tó o ti ní ìrírí ìmúnisìn, ó ní kó o béèrè wípé o fẹ́ dòmìnira kúrò níbẹ̀. Orúkọ Jésù Olúwa la gbàdúà. Orúkọ Jésù Olúwa la gbàdúà. Orúkọ Jésù Olúwa la gbàdúrà. Olúwa, ẹ gba ọpẹ́ wa o. Arúgbó ọjọ́, ẹ gba ọpẹ́ wa o. Ọlọ́run òmìnira, ẹ gba ìyìn wa. Ògo ni fún yín lókè ọ̀run. À ń bẹ̀bẹ̀ Ọlọ́run ẹ̀mí wa. A mọ̀ wípé ẹnikẹ́ni tẹ́yìn Ọlọ́run tẹ́ ẹ bá gbà, àgbàtán lẹ́ẹ̀ máa gbà á. Ìdí nìyí tẹ́ ẹ sọ wípé bí ọmọ bá sọ wá dòmìnira, a ó dòmìnira ní tòótọ́. Jésù Olúwa, ọmọ Ọlọ́run, sọ wá dòmìnira. Gbogbo ọkàn tó wà ń bí lásàálẹ̀ lórúkọ Jésù Kristi, ẹ dòmìnira. Ẹ ti béèrè lọ́dọ̀ Ọlọ́run pé ẹ fẹ́ dòmìnira láwọn agbọn kan. Gbogbo àwọn agbọn tẹ́ ẹ bẹ̀bẹ̀ fún lórúkọ Jésù, ẹ dòmìnira. Ẹ gbàánú Ọlọ́run. Ó fìdí múlẹ̀. Gbogbo ọkàn tó wà ń bí pẹ̀lú ìmí ẹ̀dùn àti ìrora kan lórúkọ Jésù, ẹ gbàtúsílẹ̀. Ẹ gba ìdáǹdè. Ọwọ́ ibi tó ń tẹ̀lé ẹnikẹ́ni káàkiri níbí báyìí lórúkọ Jésù, ọwọ́ náà gbẹ dànù. Gbogbo ohun Àìrí tó ń fọ̀ sí yín létí láti kó yín sínú wàhálà, láti kó yín sínú ìpayà, lórúkọ Jésù Kristi, kán dákẹ́jẹ́. Bẹ́ẹ̀ lórí lórúkọ Jésù Kristi Olúwa wa.